Hello, hello, hello. Ẹ̀yin èèyàn wa. Wọ́n bá ní Naomi, wọ́n ní wọn ò tí ì rí o. Pé but wọ́n ti mú Mariam. Wọ́n nígbà tí kábíyèsí sáré lọ sọ́dọ̀ àwọn seer, àwọn tó máa ń ríran. Wọ́n ní bó ṣe dé bẹ̀, kábíyèsí wá ní òun wá ìyàwó òun o. Wọ́n ní arrest ẹ lọ sọ́dọ̀ ọlọ́pàá gẹ́gẹ́ bí a ṣe sọ. Wọ́n ní àwọn yẹn ní kì í ṣe ọlọ́pàá, pé wọ́n kidnap ẹ̀ ni, pé kò kọjá lẹ́yìn Mariam. Wọ́n bá bẹ̀rẹ̀ sí ní wá Mariam o. Wọ́n náà ti arrest Mariam, wọ́n ti mú lọ sọ́dọ̀ ọlọ́pàá. Pé ṣùgbọ́n Mariam, wọ́n threaten ẹ̀ pé kó sọ ibi tí wọ́n gbé Mariam lọ. Wọ́n ní kò tíì sọ o. Kò tíì sọ area ibi tí Naomi wà o. Wọ́n ní Mariam ò fẹ́ sọ ibi tí Naomi wà o. Pé wọ́n ti arrest ẹ̀ ṣá. Wọ́n ló wà lọ́dọ̀ àgọ́ ọlọ́pàá. Pé ṣùgbọ́n Ebony, ìyẹn tó ń pè l'Ashley, wọ́n ló ti lọ gbé crown o. Ó ti lọ gbé adé, ó ti gbé sórí. Wọ́n ló ti ń jubilate tó tún sá kiri, tó sínú ẹ̀ ń dùn táyọ̀ ẹ̀ kún. Pé yes, wọ́n ti mú ọ̀tá wọn. Ó kú bó ṣe dé láti wá máa gbé crown sórí. Wọ́n ní ṣe ni Ashley lọ gbé crown sórí tó sọ, tó ń ṣakọ kiri pé òun ni crown, òun ni kí wọ́n máa pè ní queen látòní lọ. Jẹ́ kúkú mọ̀ pé ọ̀rọ̀ Ashley kì í ṣe nǹkan tí wọ́n ń dá sí. Torí ọ̀rọ̀ Ashley bí ìgbà tí ó yẹ kán lọ yẹ̀ wò. Ọ̀rọ̀ ẹ̀ wọ́n dẹ̀, kò dẹ̀ sẹ́ni tó ti ẹ̀ ń gba ọ̀rọ̀ ẹ̀ wò. Because gbogbo ọ̀rọ̀, gbogbo life ẹ̀ off attitude ló máa ń ṣe. Ó lọ announce ara rẹ̀ pé òun ni queen. Wọ́n ní ẹni tí Ọlọ́run ò dùn nínú tó ń lá sugar. Àwọn alálẹ̀ already wọ́n ní kò yẹ pé òun kọ́ ni adé yẹn, pé wọ́n lè dé, kò lè dé adé yẹn. Kò sí bó ṣe lè ṣe. Ó kàn practice ara ẹ̀ ni. Ó ń practice ara ẹ̀. So, pẹ̀lú bó ṣe ń, ó ń practice, ó wùn bẹ́ẹ̀ tí kò wùn ẹlẹ́dàá ẹ̀. Wọ́n ní ṣe ló ń gbé adé kiri pé òun ládé kan, òun ni queen kan. Ìbá queen ìbá kan. Nígbà tí Ọlọ́run fún ní adé tó ní dandan dandan òun fẹ́ dádé. Kò ju bẹ́ẹ̀ lọ. Kí la fẹ́ wá ṣe? Wọ́n ní èyí tí Naomi, pé Mariam kò tíì sọ pàtó pé bí báyìí ni àwọn tí ó rán níṣẹ́ tó ń gbé Naomi sí. Wọ́n náà yìí ṣe investigation. Bá ṣe gbọ́ o. Bá ṣe gbọ́ o. Kọ́lọ́run kó gbà wá o. Àì tí gbọ́ pé wọ́n ti rí o. Àì tí gbọ́ pé bí báyìí ló wà o. A ti sọ fún wa pé tí a bá ti get to, tá get ibi tí Naomi wà, a máa jẹ gbọ́. Kò ju bẹ́ẹ̀ lọ. So, wọ́n ní Ashley pẹ̀lú bó ṣe ń ṣe, bó ṣe ń pariwo, tó ṣe ń ṣe gbogbo ẹ̀, pé wọ́n á rí nǹkan tí òun máa fi ojú Naomi rí. Gẹ́gẹ́ bá ṣe gbọ́. Ó dìgbà náà ná. Ní Ashley bá ní tí Queen Naomi bó ṣe wà níbẹ̀ yẹn, pé òun ò fẹ́ kó padà. Ó ní torí àtìgbà tó ti wọ ààfin, òun ò tí è fẹ́ kó padà rárá. Òun fẹ́ kí nínú oko tó wà níbi tó ń kidnap ẹ̀ lọ, pé òun fẹ́ kán pa dànù. Ṣó dà bẹ́ẹ̀? Wọ́n ní nǹkan tí Ashley ń sọ pé kán pa, kọ́kàn òun balẹ̀. Ṣé mo ti sọ fún wa pé gbogbo ẹni tó ń robi fún ọmọnìkejì tí ó ń tọ̀hún, tí inú ẹ̀ dẹ̀ mọ́ sí ẹ, ìjà Ọlọ́run ló lè gbèjà òǹtọ̀hún, òun nìkan ló lè gbèjà. Wọ́n ní kíní kan àtìgbà tó ti wá sáàfin, ayọ̀ òun ti lọ, ìdùnnú òun ti lọ, kò jẹ́ kó òun lójú ọkọ òun. Èyí tó tiẹ̀ máa ń bí mi nínú kó èèyàn máa personalize Ọkọ gbogbo ayé pé ọkọ òun nìkan ni. Nígbà tó jẹ́ pé o like kọ́kọ́ fẹ́ ìwọ nìkan, ibi tí ọkọ fẹ́ ìwọ nìkan ṣe kó kúrò níbẹ̀ pẹ̀lú ojú kòkòrò, pé ó fẹ́ lọ, nǹkan tó ju ẹ̀ ò tó, tọ́wọ́ ẹ̀ ò tó ló máa fi gọ̀ǹgọ̀ fà á. Tó bá mọ̀ pé o fẹ́ lọ, o fẹ́ fẹ́ ọkọ ẹyọ kan, ibi tó sá kúrò tó ti bímọ síbẹ̀, kí ló dé tó maintain ibẹ̀? Kí o lè gbádùn ọkọ. O dẹ̀ fi ọkọ lọ́kọ, o fi ọkọ ẹ lẹ̀. O wá ń bá Naomi du ọkọ ẹ̀. O wá ń sọ pé ọkọ tìẹ. O wá bẹ̀rẹ̀ sí ní gbógun ti ọmọ lọ́mọ. Gbogbo yín pátápátá. Ẹ ń gbógun ti Naomi. Ọkọ Naomi lẹni ó wù gbogbo yín. Tí ẹ̀yin mélòó tẹ lọ ṣùrù bọ ọkọ Naomi. Ṣé ó dá bẹ́ẹ̀ fún yín? Ẹ wá ní kí Ọlọ́run máa wò yín run. Ọlọ́run ò lè wò yín run. Ọlọ́run bá dá sẹ̀ríà tó tọ́ àti tó yẹ fún yín o. Bẹ́ẹ̀ ni, pẹ̀lú ìyà tẹ fi ń jẹ ọmọ yẹn, tẹ fi ń jẹ Naomi. Ọlọ́run wọ aṣọ bá ka ó. Ó lúgọ, ó ń wo nǹkan tó olúkálukú ń ṣe, tó ń wo gbogbo ìfẹ́kúfẹ̀ẹ́ tó olúkálukú ń ṣe. Ọlọ́run máa fi tẹ́ wọn, tó máa fi dá wọn lẹ́bi, tó máa dá wọn lẹ́jọ́. Wọ́n wá ní ẹ, kán tí ẹ bẹ́ẹ̀ mú, kán bẹ́ẹ̀ pa. O ti rí ẹran tó fẹ́ pa. O ti rí, tógo bá ń jẹ́ tọlọ́run. Naomi á tún dé láyọ̀ àtàlàáfíà o. Á jáde láyọ̀ àtàlàáfíà tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo ni wọ́n kidnap ẹ̀ ní íńtánẹ́ẹ̀tì, torí àwọn íńtánẹ́ẹ̀tì là ń gbọ́ o. Nǹkan tá a gbọ́ la ní ká sọ fún àwọn èèyàn wa o. Ó jẹ́ bẹ́ẹ̀ kò jẹ́ bẹ́ẹ̀, but nǹkan tá a gbọ́, a ní ká sọ fún àwọn èèyàn wa. Ẹ jẹ́ kí a máa fi ọkàn kan gbàdúrà, ká dẹ̀ máa sọ fún Ọlọ́run pé wọ́n ní bí pẹ́pẹ́yẹ bá jòkúta, omi ni ó fi ṣu. Bí Naomi bó ṣe wà níbẹ̀ yẹn, kò sí ohun ìjà olóró kan tó lè ṣe sí tó máa pa lára. Lágbára Kristi Jésù, ààbò Ọlọ́run á dájú lórí ẹ o. Ààbò Ọlọ́run á dájú lórí ẹ o. Ó máa ga látàná. Wọ́n ní wọ́n ò tí ì rí Queen Naomi. Àwọn tó ń sọ wípé wọ́n mọ ibi tó wà, Mary, àwọn lóhùn ní chief planner láti bọ́n ṣe mú ká, bọ́n ṣe kidnap Queen Naomi. Wọ́n ní Mariam ní chief planner, òun náà ṣe tètè fọwọ́ mu. Wọ́n ní títí dìsìn kò tí ì júwèé. But tí ìyà bá ti mú lẹ́jẹ̀, tí ìyà bá ti, tó ti mú ní gbogbo ara, mo rò pé á sọ, ó ti ẹ̀ dá. Ó ti ẹ̀ dá. Irú ìyà tó fi ń jẹ Naomi lọ́hùn, òun náà máa jẹ ìtọ́jú inú ẹ̀ láìmọye lọ́pọ̀lọpọ̀. Ó ti ẹ̀ dá. Sí tó jẹ́ pé wọ́n ti ẹ̀ ti rí òun gan mú. Gbogbo ìtókù kéré. Ẹ̀yin èèyàn mi, ṣé ẹ̀yin rójú ayé àbí ẹ̀ rí? Ẹ̀tanú, ẹ̀tanú. Mo rò pé tí Naomi bá ti dé lọ́tẹ̀ yìí, bóyá á tún gbọ́n láti máa mú àwọn entourage tẹ̀lé òun lẹ́yìn. Torí ìyà tó fi ń jẹ yìí, tí ẹ bá rí bí gbogbo ara wa ṣe, tó ń bò máa ṣọ, pé kí ni irú kí leléyìí? Ọlọ́run máa fi ìṣọ́ ẹ̀ ṣọ́ wa, irú kí leléyìí? Bẹ́ẹ̀ ni, ẹ̀yin èèyàn wa. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa. Mo sọ pé immediately bó ṣe ń lọ, màá máa sọ fún wa. Tí Naomi bá ti dé, màá máa sọ fún wa. But ẹni tó sọ pé ó rán wọn láti kidnap ẹ̀, ìyẹn Mariam, wọ́n ti wà lágọ̀ọ́ ọlọ́pàá sí. Ẹ jẹ́ ká tẹ́tí bẹ́lẹ̀jẹ́, ká máa retí ohun ayọ̀ máa sọ fún wa. Nígbà ó bá yẹ, bá mi share, kẹ́ bá mi like, kẹ́ dẹ̀ bá mi subscribe. Ẹ bá fi ìtókù sínú comment section. Torí mo mọ̀ pé onílàákàyè ni yín. Ká lè mọ bó ṣe ń lọ. Nígbà tó bá yá, a tún wá sọ fún yín ní bó tún ṣe ń lọ. Ẹ ṣé gan. Ọlọ́run á bá wa ṣe Naomi ní rere o. Jésù Olúwa wa. Àmín.